Ṣé rí, èmi ò lè sọ pé Christian ló lòkun, mi ò dè lè ní Muslim ló lòkun. Mi ò dè lè sọ pé àwa la lòkun. Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ni wípé n téèyàn ń bọ tó dẹ̀ ń fi ara hàn, tó manifest ara ẹ̀, òun lèmi dìrọ̀ mọ́. Èmi mọ̀ pé ọba kan wà nínú òkun yẹn, nísàlẹ̀ òkun, from my own personal experience. Ilé wà ní ìsàlẹ̀ òkun tí wọ́n taná lọ síbẹ̀. In fact, village to village wà níbẹ̀. Ẹni tó bá rí ni lórí. Ṣé mọ̀ pé èèyàn ò lè gbé claim kan wá nísìnyí kí èèyàn máa argue pé irọ́ ló pa, because you were not there with them. So ní tèmi, ọba wà nínú òkun tó ń jọba níbẹ̀. House to house dẹ̀ wà níbẹ̀. Abúlé sábúlé wà níbẹ̀ tí iná wọn ò kí ń lọ, tí wọ́n ń gbégbé sí ayé ìrọ̀rùn, tí wọ́n tún ná ọjà. So ó dàbí wọ́n ṣe ń ṣe láyé òkè àìpẹ́, bẹ́ẹ̀ náà ṣe nísàlẹ̀ omi.
Ṣé ẹ̀yin ti rí?
Orúkọ tèmi ni Yèyé Ajé Ọmọlára Ògúndípẹ̀ ti Ajéṣìkẹ́mi Spiritual Temple ní Ajé Temple ní Kwara State ní Ìlọrin níbí báyìí.
Tá a bá ń sọ nípa olókun, olókun, ta ni olókun? Ẹbọra ni, àlùjọ̀nnú ni, òòṣà ni, àbí báwo gan ló ṣe jẹ́?
A máa ń kọrin kan, ṣé ẹ gbà mí láyè kí n kọ?
Ó yá.
Wọ́n á ní olókun làgbà omi o, olókun làgbà omi. Gbogbo omi ẹ bọ̀wọ̀ fólókun, olókun làgbà omi. Olókun jẹ́ òrìṣà tó ń jọba lórí gbogbo omi pátá. Olókun ni ọba òkun. Òun dẹ̀ lọ̀gá gbogbo omi, àtodò, àtomi ọ̀sà, àtomi igbá, àtomi ẹ̀yìn, àtomi odò. Olókun lọ̀gá gbogbo wọn. Nítorí pé kò sí ibi tí kò ṣàn dé kárí ayé, ó dẹ̀ jẹ́ omi tó lágbára púpọ̀. So òrìṣà tó ń gbé inú omi yẹn, tó ń jọba nínú ẹ̀, òun là ń pè ní olókun. Wọ́n á ní olókun, ẹni tó ní òkun.
Àbí olú òkun?
Olókun.
Okay, kì í ṣe olú òkun.
Olókun, olókun.
Olókun ni.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin
A tún lè pè lólú òkun náà. The same meaning náà ló ń fún wa.
Ọkùnrin wa ni olókun ni, abo ni, kí sì ni ibo gan la, àbí wọ́n tún pè, ìkan náà tún wà tó ń pè ní Yemọja. Ṣé Yemọja náà lolókun ni àbí báwo?
Tá bá fẹ́ sọ sex Yemọja, a máa ń sọ pé wọ́n wà androgynous òrìṣà ni. So in some other places, wọ́n lè rí as obìnrin. In some other places, wọ́n lè rí as ọkùnrin. Nítorí pé òrìṣà ni wọ́n. Òrìṣà ò kí ń sábà ní sex. Wọn kì í ní particular gender wípé ọkùnrin ni, obìnrin ni. Ìhà tó bá fi kọ sí ẹlòmíì, ó lè má fi hàn sí mi. Ṣùgbọ́n èmi, from my own personal experience, ọkùnrin ni olókun tèmi mọ̀. Ọkùnrin ni olókun tèmi. Ṣùgbọ́n àwọn kan míì tí ẹ bá tún bí wọ́n, wọ́n á ní obìnrin ni, àwọn ni wọ́n mọ reason tí wọ́n rí, tí wọ́n fi sọ pé obìnrin ni olókun. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, tèmi rí o, tí mo dẹ̀ ní experience ẹ̀, tẹ́ pé tẹ bá jí mi lójú orun pé kí lo rí olókun sí, ọkùnrin lolókun, ọba dẹ̀ ni pẹ̀lú adé lórí. So ọkùnrin lolókun lọ́dọ̀ tèmi.
Ta ni Yemọja?
Bá ṣe sọ pé a ní ọkùnrin, a ní abo, la ní akọ nínú ayé. Iyemọja yìí, I would term is pé ṣé rí gbogbo odò pátápátá nínú ayé ló ní Iyemọja. Ìyá ẹja, ìyá ọmọ ẹja, gbogbo odò ló ní ìyá ọmọ ẹja. Bá ṣe rí Ọ̀ṣun, odò Ọ̀ṣun tí ó wá láti Ìgẹ́dẹ́ Èkìtì, Iyemọja kan ló wà nínú ẹ̀ tá à ń pè ní Ọ̀ṣun. Bẹ́ẹ̀ náà ni odò Ògùn, Iyemọja kan ló wà nínú ẹ̀ tá à ń pè ní ìyá Iyemọja ayaba obìnrin Ọ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá bá dé odò Yewa, Iyemọja kan náà ló wà nínú ẹ̀ tí à ń pè ní Iyemọja Yewa. Bẹ́ẹ̀ náà ni ní Jẹ́bà nítòsí wa níbí báyìí, wọ́n á ní odò Ọya ni, Iyemọja kan náà ló wà nínú ẹ̀. Kódà odò tó wà nílùú kálukú kọ̀ọ̀kan ló ní ìyá ẹja titi ẹ̀. So ibi tí Iyemọja ti jáde nìyẹn. Ṣùgbọ́n nínú òkun náà, Iyemọja wà nínú òkun náà tí à ń pè ní Olúwẹ̀rí, ìyá ọmọ ẹja. That is, bá ṣe ní olókun là ní female ẹ̀ tó tún pè ní Mami Water. So Iyemọja is not a single term. Ó nǹkan tó spread wide ní gbogbo odò ló ní Iyemọja titi ẹ̀. So tá bá sọ pé Iyemọja, a lè tag pé ẹnìkan ni. Ṣùgbọ́n nínú òkun náà, a ní female deity yàtọ̀ sí olókun. So tí ìyẹn fi jẹ́ Mami Water. So bó ṣe jẹ́ nìyẹn.
So tá bá wò dáadáa, Àwọn tí wọ́n àwọn ará lè pè ní ẹlẹ́sìn, ǹjẹ́ àti ẹ̀ ní ẹlẹ́sìn tẹ́gẹ́ bí òkun làwọn ń bọ àbí tòkun náà ń ṣe?
Bẹ́ẹ̀ ni, example ẹlẹ́sìn bẹ́ẹ̀ lèmi yìí.
Okay, ẹ jẹ́
Olókun lèmi, Olókun priestess ni mí. Nítorí pé òòṣà tí mo gbé kárí jù, tí mo gbé gẹ́ngẹ́, tí mo mọ̀ dáadáa, tó farahàn mí lójú ayé is Olókun. So Olókun priestess ni mí. Inú Olókun náà láti mú ajé jáde. So mo lè sọ pé ajé priestess ni mí, Olókun priestess. So Olókun lèmi ń bọ. Èmi ò ní Ọ̀ṣun nílé. Ṣé o ti yé? Olókun lèmi ní nílé tí mò ń bọ.
Kí á ní ìyàtọ̀ wà láàárín àwọn yèyé Ọ̀ṣun àti yèyé Olókun?
Ìyàtọ̀ wà níbẹ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ lálákọ̀ọ́kọ́, a lè fi omi òkun, a lè fi wé omi odò. Omi òkun tẹ́ bá bù sẹ́nu, iyọ̀ ni. Ó ń ru gbùrùgbùrù. Bó ṣe rí lójú ó yàtọ̀. Olókun tó dúdú tẹ́yìn ẹ̀ funfun, a lè fi wé odò. Omi odò another pattern tún ni. So Ọ̀ṣun, omi odò ni omi Ọ̀ṣun. Olókun is another water entirely. So àwọn tó ń bọ Ọ̀ṣun wọ́n yàtọ̀ sí àwọn tó ń bọ Olókun. Ó yàtọ̀. Àfi tí wọ́n bá da àdàmọ̀, tán bá ṣe àdàrúdàpọ̀ ẹ̀ ni àwọn ẹlòmíì máa ń sọ pé Ọ̀ṣun náà ló lolókun. Kò jọra wọn rárá àti rárá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Odò Ọ̀ṣun lọ̀ṣun belong sí, Olókun ló belong sí òkun. So kò sí nǹkan tó kun àti odò tí wọ́n fi jọra wọn. Yàtọ̀ sí wípé wọ́n kàn máa sọ pé omi ni. Lóòótọ́ omi o, omi wọ́n ń fomi wéra wọn, ṣùgbọ́n omi yàtọ̀ sómi.
Ẹ̀yin tí wá jẹ́ tẹ̀ ń bọ òkun, ṣé ó níbi tí ẹ ti máa ń bọ ní òkun ni àbí èèyàn ń bọ́ nílé àbí èèyàn ti lè bọ òkun gangan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a lè bọ òkun nílé. Tí a bá consecrate ìkòkò Olókun fún èèyàn, ó lè bọ òkun nílé. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, tí èèyàn bá lọ sí òkun náà, ó lè bọ Olókun púpọ̀. Èmi yìí náà, no matter how tí mo ṣe lè wà níbí Ìlọrin yìí tó, ó ní time, specific time of the year tí mo máa ń lọ sókun. Sometimes I go twice in a year. Màá lọ present ara mi bí ìgbà tí èèyàn bá lọ mark register pé èmi lélẹ́yìí o, màá fara mi hàn. Ṣùgbọ́n Olókun ó mọ bó ṣe ń communicate pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Tí n bá wà nínú ilé mi, tí n bá fẹ́ lọ sínú òkun láti inú ilé mi, màá lọ. Màá dẹ̀ rin ìrìn yẹn bó ṣe yẹ kí n rìn. Nítorí pé mo ní connection pẹ̀lú òkun. So èèyàn lè bọ òkun nílé, à ń bọ òkun dáadáa níbí báyìí. Ó ní nǹkan tó lókun gbà, à ń bọ dáadáa níbí.
Tá bá wò wá rí pé kì í ṣe pé bí ẹ̀yin nìkan ni, torí tẹ́yìn bá lọ sókun, ẹ máa bá wọn Séráfù ń bẹ̀, ẹ máa bá wọn Sẹ̀lẹ́ ń bẹ̀ àtàwọn míì náà. Ṣé àwọn yẹn náà, ṣé wọ́n á bọ Olókun ni àbí kí ni wọ́n á ṣe ń bẹ̀?
Àwọn tó ń lọ sí etí òkun, kódà mo ti rí àwọn Muslim tó lọ ń kírun bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìgbàgbọ́ oníkálukú ó yàtọ̀ síra wọn? Ìgbàgbọ́ tí wọ́n ní pé Ọlọ́run ló wà níbẹ̀, ló ń ṣe ẹ̀dá, agbára Ọlọ́run wà níbẹ̀.
Bẹ́ẹ̀.
So agbára Ọlọ́run tó wà níbẹ̀ yẹn, òun làwọn key faith wọn into pé táwọn bá lọ bẹ̀. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà la ṣe lórí òkè, táwọn míì máa lọ sórí òkè, tí wọ́n máa key faith wọn into it pé táwọn bá lọ sórí òkè, agbára Ọlọ́run wà lórí òkè. So èmi believe pé nǹkan tí wọ́n gbàgbọ́ ni. Tó bá dẹ̀ jẹ́ ti Kérúbù, nígbà tí èmi ń lọ Kérúbù, a gbàgbọ́ pé màlàíkà kan wà tí wọ́n ń pè ní Jìmbú Àlòmì, ọba omi. So Jìmbú Àlòmì yẹn, wọ́n gbàgbọ́ pé etí omi, inú òkun ló wà tó jẹ́ ọba omi. Belief tí wọ́n nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, but ìbéèrè tẹ béèrè ló jẹ́ kí nípa experience tí mo ní nípa ẹ̀ ni mo fi mú yẹn mọ̀. So tá bá lọ nígbà yẹn, a máa kọrin Jìmbú Àlòmì ọba omi. Tá bá dé tí òkun, ìgbàgbọ́ ni pé Jìmbú Àlòmì ọba omi ó wà níbẹ̀, á dá wọn lóhùn, á ṣe ti wọn. So táwa náà tá jẹ́ oníṣẹ̀ṣe, tá bá dẹ̀ lọ bẹ̀, ìgbàgbọ́ wa ni pé Olókun tó jẹ́ bàbá tiwa ó wà níbẹ̀, á dá wa lóhùn.
Ta ló lòkun? Ẹ̀yin lẹ lòkun ni, Christian ló ní ni, àbáwọn Mùsùlùmí tó lọ ń kírun bẹ̀?
Ah! Ṣé rí, èmi ò lè sọ pé Christian ló lòkun, mi ò dẹ̀ lè ní Muslim ló lòkun. Mi ò dẹ̀ lè sọ pé àwa la lòkun. Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ni wípé n téèyàn ń bọ tó dẹ̀ ń fi ara hàn, tó manifest ara ẹ̀, òun lèmi dìrọ̀ mọ́. Èmi mọ̀ pé ọba kan wà nínú òkun yẹn, nísàlẹ̀ òkun, from my own personal experience. Ilé wà ní ìsàlẹ̀ òkun tí wọ́n taná lọ síbẹ̀. In fact, village to village wà níbẹ̀. Ẹni tó bá rí ni lórí. Ṣé ẹ mọ̀ pé èèyàn ò lè gbé claim kan wá nísìnyí kí èèyàn máa argue pé irọ́ ló pa because you were not there with them. So ní tèmi, ọba wà nínú òkun tó ń jọba níbẹ̀. House to house dẹ̀ wà níbẹ̀. Abúlé sábúlé wà níbẹ̀ tí iná wọn ò kí ń lọ, tí wọ́n ń gbègbè sí ayé ìrọ̀rùn, tí wọ́n tún ná ọjà. So ó dàbí wọ́n ṣe ń ṣe láyé òkè Ẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ náà ṣe nísàlẹ̀ omi.
Ṣé ẹ̀yin ti rí ìrírí yẹn rí ni?
Bẹ́ẹ̀ ni. Ìrírí tí mo rí rí.
Tá bá ní kí ká wo èyí tí ẹ̀yin rí ní ojú ayé omi wo bí àbí tó ń ṣe lọ́hùn yẹn, èwo ló dáa jù?
Tá bá fẹ́ sọ pé tayé àti tí ìtàn ṣe lọ́hùn. Ah, tẹ́mi bá fẹ́ sọ, ìsàlẹ̀ omi yẹn ó wà peaceful ju ojú ayé lọ. Lóòótọ́ o, kò ń ṣe pé bóyá kò sí dàrúdàpọ̀ ńbẹ̀ náà o. A ní àwọn security guide, a ní àwọn oríṣìíríṣìí. Ṣé ẹ pé personal experience mi ni. So, èmi nìkan ni mo lè give full details and account of nǹkan tí mo rí níbẹ̀. Ṣùgbọ́n to my own o, ìsàlẹ̀ omi yẹn, ó dàbí ìgbà tí a bá sọ pé àwa wá nájà nínú ayé ni. Tá a bá tún padà, a tún padà sínú ibẹ̀. From nǹkan tí mo rí lọ́jà, torí ìgbà tí mo rìnrìn àjò yẹn, mo rí àwọn èèyàn tó jẹ́ tèmi tí wọ́n sọ fún mi tán kí mi káàbọ̀, tí mo ní mo sáré wá wọlé wò ni. Ẹ get irú nǹkan yẹn. Ọ̀sán gangan ni mo rìnrìn àjò yẹn, nínú yàrá mi ni mo ti rìn. Nígbà tí mo dẹ̀ máa tají, àyà mi já pé irú ìrìnàjò wo ni mo rìn yìí. So experience ti tèmi ni mo fi ń sọ̀rọ̀ wípé ilé ní ibẹ̀ yẹn dàbí kí ayé tá a wà yìí, ó dàbí ìgbà tí èèyàn wá nájà ni.
Experience yẹn, ẹ máa ń tó ẹ̀ẹ̀mélòó ní oṣù àbí lọ́sẹ̀ àbí lọ́dún?
Ah, experience tí mo ń sọ yìí, ṣe rí naturally fúnra mi tẹ́lẹ̀, ìgbà tí mo sì kéré, mo ti sọ nínú ìtàn mi kan rí. Mo máa ń ríra mi ní ìsàlẹ̀ òkun all the time. Màá rí pé tí n bá ti sùn lálẹ́, wọ́n á gbé mi. Tí wọ́n bá gbé mi lọ, màá rí pé wọ́n wẹ̀ fún mi, wọ́n change aṣọ mi. Tó bá di láàárọ̀, wọ́n máa dá mi padà. So mo ti ní experience yẹn láti ilẹ̀ títí tí, ṣùgbọ́n eléyìí tí mo padà wá rí tí mo fi mọ̀ pé ọba wà nínú omi òkun, wípé ìlú kan lomi òkun, mo ti rí experience tó bẹ́ẹ̀. Ah, tí n bá ka ó kéré ó pọ̀, màá ti ní bóyá bí ẹ̀ẹ̀márùn-ún àbí ẹ̀ẹ̀mẹ́fà in my lifetime, yes, tí mo ti experience ẹ̀, kò ń ṣe pé bóyá lóṣooṣù. Ṣùgbọ́n tó bá fẹ́ fi nǹkan hàn yàn, olókun ni the keeper of secrets. Ẹni tó bá fẹ́ fi nǹkan hàn ló máa fi hàn.
Ẹ ṣé, àdúpẹ́.
Yes, sir.
Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Yèyé Ajé Ọmọlára Ògúndípẹ̀ ni orúkọ mi.